Ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, òun náà ni pé ta ni Ọlọ́run gangan lọ́dọ̀ tí yín?
Ta ni Ọlọ́run ti wá jáde báyìí o?
Ọlọ́run ló ẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ yìí, ta lọ́lọ́run ló ẹ̀ṣẹ̀ bọ́lẹ̀?
Ó ṣẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ ní bóyá kẹ́ ẹ dìde.
Ta lọ́lọ́run ẹ̀ṣẹ̀ bọ́lẹ̀?
No, ta ni Ọlọ́run tó dá ayé lọ́dọ̀
Ẹ òun ló bọ́lẹ̀ yẹn, ta ni Ọlọ́run ló bọ́lẹ̀ yẹn? Ẹ lọ ẹ tẹ̀lé ta ni Ọlọ́run, àwọn ti bọ́lẹ̀.
Ok, Ọlọ́run tẹ́yìn ń sìn nù àbí?
Ẹ tẹ̀lé wọn ọ̀ kẹ́ ẹ gúgú orúkọ wọn.
Ọlọ́run ọba tẹ́yìn
Àwọn ni ta ni Ọlọ́run tẹ̀ béèrè yẹn, àwọn ló bọ́lẹ̀ yẹn.
Àní à ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jọ wà bí wọ́n bá yín sọ̀rọ̀, ẹ tún béèrè, ẹ tún béèrè wọn.
Ká jẹ́ pé ẹ lọ́lọ́run ọba tẹ́ ń sìn nù.
Ṣebí ẹ wà Ta ni Ọlọ́run tẹ̀ béèrè, ó wà lẹ́gbẹ̀ẹ́ yín, wọ́n bọ́lẹ̀, evidence, wọ́n bá yín sọ̀rọ̀, ẹ jọ sọ̀rọ̀, ẹ tún sọ nǹkan mi, kí lẹ fẹ́, kí lẹ tún fẹ́?
Ọlọ́run ọba tẹ́ ẹ lè.
Ẹ lọ sórí Facebook, ẹ lọ Google, ẹ lọ wo ta ni Ọlọ́run, ẹ yín bọ̀ sí wọn. Ṣó yé yín? So ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run ọba tó dẹ́yìn nù àbí?
Ẹ wo, ẹ má jẹ́ àtàrà ara mọ́, òtítọ́ ti fojú ara ẹ̀ hàn. Àwọn tó lè fún yín ní evidence, gbogbo wọn ti lọ, ẹ̀ ní tẹ́fẹ́ sọ mọ́ ẹ.
Imam, ẹ dúró, ṣẹ́yìn gan lè debate?
Bóyá ọ̀yá náà.
Èmi ò ibi yìí ṣé mi bá debate yín ṣẹ́yìn?
Ọ̀yá, let's go. Ọ̀yá, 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 let's go, ọ̀yá. Olówó Èkó, ọ̀yá.
Ṣe rí Olówó Èkó ráyè báyìí.
Ọ̀yá, ta ta ló wà ń bẹ̀?
Ẹgbẹ́ mọ́mù tí ó mọ̀ ọkọ náà sọ pé ó yá.
Ọ̀yá.
Ṣèbí mọ́mù ti wà mí látẹ̀ẹ̀kan, ìmọ̀mù sọ pé ó yá.
Imam, ẹ̀yin ló ti ń engage for the past how many tẹ́ ẹ̀ rí nǹkan kan sọ.
Ẹ ṣe bí ẹ lọ ẹ ṣe bí ẹni tẹ́ ẹ fún ní owó ṣe bí ẹni tẹ́ ẹ fún lówó lẹni kó máa wá tó ń sọ òun gan mọ̀.
Mọ̀múdù níyà Àbẹ̀ní náà. Ah, ẹgbẹ́ kan náà sọ wọ́n lẹ́ni tó fún lówó.
Ìgbà tí mo sọ fún ìgbà ní fúlàní àti Ọlọ́run bá ń gbọ́, òun gan mọ̀ fúnra yìí pé òun ti wà nínú problem.
Àwọn àfáà ìkan máa ń lanu sọ̀rọ̀ ni.
Òun gan mọ̀ fúnra yìí pé òun ti wà nínú problem.
Ṣèbí bí Saudi ṣe máa ń fún yín lówó nìyẹn.
Ṣebí bí Saudi ṣe máa ń fún yín lówó nìyẹn àbí bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ lówó Saudi
Ẹni tẹ́ ẹ fún lówó tó wá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, òun ṣe lárúbáwá
Ẹnìkan fún
balẹ̀
kì í ṣe kọ̀kọ̀.
lówó Fúnkẹ́ Akíndélé.
Yorùbá jẹ́ nìyẹn àbí?
Òun gan mọ̀ pé òun wà nínú problem pẹ̀lú tí mo sọ fún yín.
Imam, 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 èèlò ni Saudi ń fún yín lóṣooṣù tẹ́ fi ń balẹ̀ Yorùbá jẹ́?
Àsìn àní mo sọ fún yín pé ẹni tẹ́ ẹ fún lówó tó wá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Imam, èèlò lẹ́ ń gbà? Ẹ̀ẹ́dì ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ mélòó lẹ́ ń gbà? Èèlò ni ṣó tó 1,000 tó ń fún yín lóṣooṣù?
Ọ̀yá, ẹ jẹ́ ká kúrò ní ọ̀rọ̀ yẹn.
No,
Ọ̀yá, ẹ
No, ìmọ̀ọ́mù má ṣe
ẹ
jẹ́ ká kí
yọ̀nà ẹ
jẹ́ ká ẹ̀yin lẹ lọ
la fẹ́ sọ báyìí?
jẹ́ ẹ ta tó tẹ̀síwájú.
síbẹ̀ o, ẹ̀yin lẹ lọ síbẹ̀.
Ìmọ̀ọ́mù, ìmọ̀ọ́mù, ta tó tẹ̀síwájú.
No, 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 no.
Ṣé ẹ̀yin máa gbé Kùránì jáde tá a bá bẹ̀rẹ̀ ṣe máa ṣó Kùránì?
Èèlò ni wọ́n ń fún yín lóṣooṣù ní Saudi ń fún lóṣooṣù?
Olówó Èkó, ẹ mo lè máa gbé àwọn Quran yẹn jáde, wọ́n máa fún wọn Quran verse.
Ok, so ẹ bọ́ ẹ tóbi, ok. So ìmọ̀ọ́mù, ṣẹ́yìn lè máa ṣó Kùránì lọ́dọ̀ yìí?
Mi jẹ́ ní láti máa sọ ọkàn ẹ̀yin lẹ́ní tẹ́ fẹ́ máa sọ káàkiri. Èmi ń ka nǹkan fún yín, mi ní láti sọ.
Ẹ ní sùúrù jàre, kẹ́ sọ̀rọ̀ dáadáa.
Mo sọ mo sọ àyà kan.
Ẹ ń sọ pé ń tọ́ fún lówó, ṣẹ́yìn lẹ fún yàn lówó?
Wáì tí ẹ sọ fún ẹ dúró ẹni tó ń gbé àyà Kùránì jáde fún yín. Wáì tí ẹ sọ fún pé àyà tí mo gbé tí mo sọ lẹ́ẹ̀kan yẹn o.
Ṣé olówó Èkó, ẹ bá notice
Mo sọ fún pé mo sọ fún pé làkún dínú kún wálé ẹ̀ dín.
No, nà ta ló tún ṣéǹjì kínní náà? Adeleke ti tóbi already, ta ló tún tẹ̀?
Wáì tẹ́ ẹ gbé jáde, kí ló dé?
Olówó Èkó, ṣe rí
Àbòsí lẹ̀ ń
Kí lẹ ní wọn gbé
màmá
ṣe yẹn náà.
jáde?
yẹn make a statement. Ìgbà táwa sọ̀tọ̀dọ̀ wọn, wọ́n fẹ́ kàn ní. Èèlò ni Saudi Arabia ń fún yín, Imam?
Saudi Arabia ò fún mi lówó kankan.
So ẹ̀hún ọmọ adé, ẹ̀hún ọmọ aládé, ẹ lè ẹ ok. So imam, èló ni Saudi ń fún yín?
Saudi Arabia ò fún mi lówó kankan ọ̀tọ̀.
Saudi Arabia wo ni ò fún yín lówó?
Kí ló tẹ wá sọ páwa náà fún yàn lówó?
Ẹ fún lówó ni. Òun gógó mọ̀ ní ọkàn ara ẹ̀. Sẹ́rí tẹ́ bá gbọ́ lárúbáwá tó sọ yé sẹ́rí ẹ̀yin tẹ́ ẹ ní kó máa tú fún yín yẹn ọ̀tọ̀ ní.
Ẹ kọ́kọ́ dákẹ́ jàre. Ẹ ló mọ̀ lọ́kàn ara ẹ̀ pa fún lówó. Ṣẹ́yìn wà ní àpò mi nígbà tá à ń fún lówó? Ẹ kàn máa lanu sọ nǹkan tí ẹ lẹ́rìí fún. Nǹkan tá a bá ń sọ bíbá alẹ́rìí fún ni, nǹkan tẹ́ ẹ bá lẹ́rìí ẹ má sọ. So jẹ́ ká tẹ̀síwájú torí ẹ̀ ń sọ pé àwọn tó lè gbẹ́rìí jáde ti lọ sùn. Ẹ wá ń dún mọ́ ọmọ òun. Kí ọmọ aládé má sì bíbá tá a bá wà fi sọ̀rọ̀ pé ẹni tó bá lè bá wa ṣe Kùránì, a máa ríyàn bíi 10 tó máa wá sókè tó máa ṣe Kùránì. So torí ẹ̀ kàn lanu ẹ̀ kàn ń sọ̀rọ̀ ni.
Ok now, ọ̀yá, ẹ má ẹ má ẹ má hàn mú mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
So nǹkan tá à ń béèrè, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Nǹkan tá à ń sọ ni pé ṣe lè gbà kọ́mọ yín ọmọ ọdún 6 kí bàbá 50 something kò fẹ́?
No.
Kí lẹ sọ?
Mi lè gbà.
Kí ló dé tí Muhammadu wá fẹ́ ọmọ ọlọ́mọ Aisha ọmọ ọdún 6?
Ọ̀yá, ṣé àyá Alukurani lọ sọ? Ọ̀yá, ẹ jẹ́ kí n ṣé àyá yìí lọ sọ bí àbí?
Ṣé mo ti bá yín sọ̀rọ̀ kan? Ṣé ẹgbọ́n tí mo sọ̀rọ̀ bá máa sọ náà nìyẹn? Bẹ́ẹ̀ ṣe bẹ́ pé àfihàn lówó náà nìyẹn.
Àyá Alukurani kankan ò sọ pé ànábì ṣe bẹ́ẹ̀.
Èmi ń béèrè lọ́wọ́ yín pé ṣe lè gbà kí ọmọ yín ọmọ ọdún 6 kó lọlé ọkọ?
Mi ì lè gbà, mi ì lè gbà.
Kí ló dé tí Muhammadu wá fẹ́ Aisha lọ́mọ ọdún 6?
Wọ́n mọ̀ ò ṣe bẹ́ẹ̀.
Ó yà ṣe lẹ́rìí pé Muhammadu ò ṣe bẹ́ẹ̀?
Èrò sẹ́yìn lẹ́rìí kó ṣe bẹ́ẹ̀.
Ẹni sùúrù. Ṣé Muhammadu ò ṣe bẹ́ẹ̀? Ṣé lóòótọ́?
Kò ṣe bẹ́ẹ̀.
Tó dá yín lójú?
Yeah.
Àfa àfa.
Ọ̀yá náà, ẹ jẹ́ ká máa lọ.
Ìmáàmù tí bo ní ìmáàmù tí bo ní a máa lọ, ẹni sùúrù, ẹ má kánjú.
Ẹ yá.
Ìmáàmù tí bo ní.
Èrò kò nídìí kẹ́ ẹ mọ ibi tí mo ti ń ṣe mọ́.
Ẹ jẹ́ ká máa lọ.
Ok, ó yá. So Ọmọládé, ẹ bá mi ṣí sọ yìí Buhari 61 30.
Ẹ má sì sọ yìí Buhari fún mi, ayé Alukurani ni mo fẹ́.
Kí lẹ mí ẹ jẹ́ kọ́kọ́ tiẹ̀ ṣí náà, mo máa ṣí Kùránì náà.
No, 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 Irọ́ o. Ṣe ẹ pẹ́ tí ní question ayé Alukurani tó sọ bẹ́ẹ̀ ni mo fẹ́.
Nǹkan tó bá sọ délé ẹ tí wọ́n máa mú tù yín sẹ́ máa tún ní wọ́n mú tù yín. Ẹ kọ́kọ́ dá ẹ kọ́ ẹ ní sùúrù náà, ẹ dákẹ́ náà, ẹ má bẹ̀rẹ̀ dákẹ́ náà.
Ọ̀ya, ẹ sọ ẹ̀ fún mi.
Ẹ̀yin lẹ ní ṣé mo lẹ́rìí? Mo wá fẹ́ mú jáde nìkan, ẹ wá sọ pé ibìkan ní kí n ti mú náà.
Àní mi wá ṣe rí tẹ́ bá ẹ̀rí tẹ́ bá mú wá fún mi.
Ẹ ní sùúrù. Ẹ ní kí mẹ́rin jáde, mo wá fẹ́ mú láti ibìkan, ẹ tún wá níbìkan ní kí n ti lọ mú, ẹ dẹ̀ ní kò sí. Ẹ ọmọọba, ẹ jọ̀ọ́ bá mi ṣí Sahih Bukhari sixty one thirty.
Mi ṣe á máa gbọ́, ẹ má mú tù mí o. Ṣe rí, mo èmi fi dájú wípé ànábì ò sí bẹ́ẹ̀. Ẹ á má fún mi ní ẹ̀rí àyà, ẹ má fún mi ní ẹ̀rí kankan ju ọ̀rọ̀ Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run gangan ni èmi.
Alánàbì ṣe ẹ kọ́kọ́ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹ jẹ́ ká kà ànábì ṣe ànábì ṣe. Màá mú Kùránì jáde, ẹ má kánjú, mo máa lọ fi hàn yín pé nínú Kùránì náà ẹ lè fẹ́ ọmọdé àfihàn.
Ọ̀yà, ẹ̀yin ní ẹni kẹ́ kọ́ wá gbé wá fún mi, ẹ má gbé sọ yìí wá fún mi.
No, Kùránì support pé ẹ lè fẹ́ ọmọdé. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká kọ́ wọ bíbá.
Ọ̀yà, ẹ gbé wá, ẹ gbé wá, ẹ gbé sọ yìí, ẹ gbé Alukurani yẹn wá.
Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ ti ẹ lè gbé, ẹ jẹ́ ká gbé dé 1 million, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dé 1 meter.
Ṣe ṣe rí sọ yìí Buhari yẹn, mi ti fẹ́ mi fẹ́ sọ yìí Buhari àbí nǹkan kan.
Èmi gan yẹn ti sùn wọra tí gbogbo èèyàn ti sùn náà lèmi náà tají.
Ṣe rí gbogbo àwọn yẹn, èèyàn ni wọ́n lè kọ nǹkan kan tó bá wù wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni mo fẹ́, ọ̀tán.
Bọ́ ẹ dúró, ṣe bọ́ èèyàn gan ló kọ Kùránì náà.
Wọ́n yà mí lẹ́nu.
Èèyàn kọ́, Ọlọ́run èmi gbà pé Ọlọ́run ló kọ.
Àwọn Ok, ṣé ok, àǹjọ̀nú làwọn sàbí àbí?
Fine.
No.
Àní
Allah ló kọ Kùránì.
Ìbéèrè tí mo bè, ṣé àǹjọ̀nú ni sàbí?
tíra yìí Tíra yìí, ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ní kẹ́ ẹ gbé wá fún mi. Ẹ má fún mi sọ yìí Buhari.
Ẹ sọ pé èèyàn kan ló kọ Quran, àṣẹ imam, ṣé àǹjọ̀nú làwọn sàbí?
Ah, wọ́n ìṣàjọ̀nù, èèyàn ni wọ́n.
Ẹ̀hẹ́, ta ló wá kọ Quran?
Wọ́n ní Saheed Tinubu ńkọ́?
Ọlọ́run ló send ẹ̀.
Ah, ah,
Allah ló send
ta ló kọ ni mo sọ fún mi sọ mi, ta ló sẹ̀ǹdẹ̀, ta ló kọ, ta ló kọ Quran?
Ok. Allah. Allah. Allah.
Ìmọ̀ ẹni sùúrù, Allah send látòkè ta Muhammadu wa tẹ́wọ́
Allah.
Sixty one thirty àbí?
gbà báyìí.
Olówó Èkó.
Ìyá Sahih Bukhari 6130. Ẹ kàn tẹ́ sí Google, máa gbé jáde, Sahih Bukhari 6130.
So kọ́ tó gbé jáde, imam, ẹ̀ ń contradict ara yín.
Now.
Ta ló kọ Quran?
Ok. Ọlọ́run, Allah.
Àwọn wo ló kọ sílẹ̀, lọ́ fọwọ́ wọn kọ sílẹ̀? Allah ló wá kọ Quran fún ara rẹ̀?
Ṣe rí àwọn tó kọ sí yẹn ni kò kàn yín.
Allah náà ló
Àwọn ọ̀rọ̀ Allah.
Àfa àti jábọ́ fúnra ẹ̀.
Ṣe rí
Àfa àti
Ẹ̀ ń pa
ṣe rí
yìnbọn fúnra ẹ̀ lẹ́sẹ̀.
fóò.
ọ̀rọ̀ Allah tẹ̀ ń sọ yẹn, àyà Alukoran ṣe pé gbogbo ẹ̀rí pátálẹ̀ mú àyà Alukoran tẹ̀ ń gbé wá.
Àáfà, ta ló kọ Quran? Ta ló kọ Quran? Ṣèbí èèyàn ló kọ Quran?
Gbogbo ẹ̀rí pátálẹ̀ mú àyà Alukoran tẹ̀ ń gbé wá.
Ẹ̀hún akara ogun, ẹ jẹ́ ká ka kínní fún ìmọ̀
Ó yẹ ẹ̀ka ẹ̀ka ẹ̀ka.
Ṣe rí gbogbo
ìmọ̀ ọmọ yẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹgbọ́ wọn ẹnu.
Àní mi ní báyẹn ká àdìsí gbogbo ẹ̀rí pátá.
Ṣé máa káàdì kàkà fún yín?
Ṣe rí ẹni yìí, in tí wọ́n kọ́lẹ̀ náà èèyàn.
Ẹ ó yẹ jẹ́ kàkà fún wọn, Mr. Adeleke, ẹ̀jẹ̀ lọ ọmọ náà, ọmọ aládé. Ẹ jẹ́ ká mẹ́rin wá mẹ́rin jáde, ẹ tún ń sá.
Ṣe rí in táwọn ẹdúró ẹdúró, ẹ mọ́ dàrú, in táwọn èèyàn kọ pẹ̀lú ọ̀rọ̀ ok.
I used to play with the dog.
Ah, ọmọ ọlọ́mọ, ọmọ pínísì lọmọ yẹn ṣá. Aisha lòun máa ń fi bèbí onígi ṣeré, àwọn ọmọ pínísì.
In the presence of the Prophet.
Níwájú Muhammadu.
Alábòsí ni yín. Àní ẹ mọ́ kà fún mi, èmi ni mo fẹ́ ka nǹkan mi.
And my girlfriends also used to play with me.
Ẹ mọ́ fún mi lélẹ̀ ayé Alukurani ní kẹ́ ẹ.
Máìkì iná náà. Ẹ jẹ́ kó kà náà.
Àfa, ẹ jẹ́ ká kà á náà, ẹni sùúrù náà.
And my girlfriend used to play with me.
Aisha lọ́wọ́n ọ̀rẹ́ òun dẹ̀ máa ń wà pẹ̀lú òun tó wọn jọ máa ń ṣeré. Ah,
When Allah Apostle used to enter my dwelling place,
nígbà tí Muhammadu máa ń wọlé kanlẹ̀,
they used to hide themselves.
àwọn ọ̀rẹ́ ọmọ yẹn, ọmọ kékeré Aisha yẹn wọ́n á lọ sàpamọ́.
But the Prophet would call them to join and play with him, with me.
Bàbá wèrè Muhammadu máa ní ẹ jẹ́ káwọn ọmọdé wá kọ́ wá gbàgbó là.
They play with the dolls and its similar images
Níbi táwọn ọmọ yẹn ti máa fi bèbí onígi yẹn ṣeré.
In forbidden.
Ó dẹ̀ jẹ́ pé èèwọ̀ ni bèbí onígi yẹn.
But it was allowed for Aishat at that time,
But Muhammadu gbà Aisha máa ní àkókò náà,
as she was little girl,
Aisha jẹ́ ọmọ píníṣín, ọmọ ọwọ́.
not yet reached the age of puberty.
Tó bá ti Aisha ò tí tó ọmọ tí ó ń lọ ilé ọkọ àbí ẹni tó ti ẹ̀ mọ̀ nípa ọkùnrin, ọmọ píníṣín ni.
Tí ò tí máa ṣe nǹkan puberty mi pé kò tí máa ṣe nǹkan oṣù.
Ẹ ọmọ kò tí ì mọ nǹkan, kò ì mọ obìnrin, ọmọ píníṣín.
Kò tí olówó Èkó, puberty kò tí mọ nǹkan tó ń pè ní nǹkan oṣù.
Òun náà ni kò tí máa ṣe kan kò tí ì mọ̀ ní kò ìbàlágà, kò tó ní obìnrin Ọmọ píníṣín ni.
Kò ìbàlágà, kò ì ṣe nǹkan oṣù. Ọmọ píníṣín ni. Because nǹkan oṣù ló máa ń sọ puberty dẹ́mi pé ọmọ tó ti ń mọ nǹkan oṣù, tó ti ń dàgbà.
Sheik Sheik ṣẹwà pẹ̀lú wa, ọmọ píníṣín ni Muhammadu ní ló fọkọ́ bàdí ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo wà pẹ̀lú yín, kí lẹ fẹ́ kí n sọ pẹ̀lú ẹ̀?
So bá ẹni sùn báyìí sìn, so ẹ wá sí sọ yìí Buhari 5134, ìbẹ̀lẹ̀ tí máa rí bó ṣe bá ọmọ yẹn sùn. Bá fẹ́ kí gbogbo ayé rí pé
Mo fẹ́ kẹ́ máa ka nǹkan yẹn fún mi ni, mo ń gbọ́ yín yé ni o.
Ẹni sùn, afẹ́ kí gbogbo ayé rí pé ọmọ yẹn ẹni sùn, afẹ́ kí gbogbo ayé rí pé ọmọ yẹn ọmọ píníṣín tí ò tí ì mọ nǹkan kan
Ṣé pé mo farabalẹ̀ báyẹn, mo fẹ́ gbọ́ yín yé dáadáa. Ọ̀ya, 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 mò ń gbọ́ yín yé dáadáa.
Ọmọ píníṣín ó dẹ̀ bá yé
Mo mọ̀ pé máa fún mi ní chance náà kémi náà sọ̀rọ̀ díẹ̀ àbí.
Yes now, tẹ bá ti mẹ́rin tí ń jáde pé bíyà 20 years ló fa Aisha o, bíyà 30 ló fẹ́ o, a máa gbà.
Ọ̀ya. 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 Ẹ ṣé, ẹ ṣé, thank you. Ọ̀ya, ẹ jẹ́ kí n off mic mi. Ọ̀ya.
Ok, tó bá ti mú jáde, ọ̀run ṣí lọ́wọ́. So ẹ̀yin máa sọ fún wa bíyà 30 years ló fẹ́ Aisha o, bíyà 20 ni o, bíyà 50 ni o. Muhammadu dókùdókù.
Ẹ̀hún olówó Èkó ṣẹ́ẹ́rì Tú àyà yẹn ṣó yẹ yín, àwọn àáfàá wọn máa fẹ́ máa tún pé ọmọ 7, 9, ọmọ ọdún 9 ó ti tó bá sùn tó ń bó ti ń ṣe nǹkan oṣù.
Wà pẹ̀lú. Àwọn ọmọ ṣe kọ́kọ́ máa ń mílè jáde ńsìn.
The word Puberty tó ń lò ń bẹ̀ yẹn, puberty yẹn, ẹni tí ó bá ti ẹni sùúrù ẹni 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 èmi ò bá yín sọ̀rọ̀.
Irọ́ ẹni tó bá sọ bẹ́ẹ̀, àfáà tó bá sọ bẹ́ẹ̀, irọ́ ní pa ọ̀tán. Mo ti máa sọ fún yín, àfáà tó bá sọ bẹ́ẹ̀, irọ́ ní pa.
Olówó Èkó ni mo dárúkọ. Ìmáàmù ìmáàmù ẹni sùúrù, olówó Èkó mo bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí wọ́n mú ẹ̀rí yẹn wá kí n tó sọ mí. Ẹ̀hẹ́n. Àfáà tó bá sọ bẹ́ẹ̀, irọ́ ní pa, kò sí ẹni tó máa sọ bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ wá bá yín sọ. Ìmáàmù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀yin tẹ́ ti parọ́ bíi kíní bí. So tẹ́ bá fẹ́ tú puberty yẹn, puberty, nǹkan tó means ni wípé ọmọ tí ó bá tí
Kò ní máa ṣe nǹkan oṣù, kò ì tóbìnrin, kò ì tí ì tó ipò tó ń pè lóbìnrin bẹ́ẹ̀.
kò tí ì tóbìnrin ṣẹ́rí ọmọ tó bá dẹ̀ ti ń ṣe nǹkan oṣù, ó ti lè lóyún.
Nǹkan lè Sahih Bukhari 51 thirty four Ẹ bẹ́ẹ̀ ni.
Olówó Èkó, tó ti yé yín, tó ti yé yín bẹ̀yẹn, ọmọ tó bá ti ń ṣe nǹkan oṣù.
5134 kàbí lè pé.
Ọ̀ya, ẹ̀yẹ ẹ̀ka fún ẹja ẹja tún gbọ́ ẹja tún gbọ́.
fifty one thirty four Sahih Buhari òun kọ́ lélẹ̀ ilé òun ṣe Sahih Buhari o.
Ẹni 5134.
Ẹ jẹ́ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Sunan Abu Dawud lélẹ̀, Sahih Bukhari lè máa mú wa.
Ó náà mo nọ́mbà wo ni?
Sahih Bukhari 5134, eléyìí Sunan Nisai, Sunan Abu Dawud lélẹ̀.
Ok.
So bí mo ṣe ń sọ lọ inú àyà yẹn, Quran verse yẹn jẹ́ ká mọ̀ pé Aisha kò tí ì máa ṣe nǹkan oṣù, kò tí ì mọ nǹkan tó ń jẹ́ obìnrin.
Ẹ̀rọ o. Point of correction, kì í ṣe àyà lílé yìí o, àdìsí lílé yìí o, àyà kọ́ yẹn o.
No, kò tí Wọn ò tí ì gbé wá, wọn ò tí ì gbé wá. So
Ẹ̀hẹ́n, àyà kọ́ o, àdìsí lẹ̀ ń kà yìí o.
Ẹ àdìsí ni sọ kí wà ní àdìsí
Ẹ̀hẹ́n, kì í
ó jáyà
ṣèwé
ṣàyà o, ó yàtọ̀ sáyà o.
èmi ò kí ẹ inú nǹkan tí wọ́n
àdìsí ń ṣèwé yín wọn
Mo kàn
kà yẹn ṣá,
ó yẹ ká ẹgbẹ́
correct
the word puberty
òsókè.
yín pẹ̀lú nǹkan yẹn ni o, kẹ́ ẹ lè mọ̀ yàtọ̀ o.
Ó yẹ ẹgbẹ́ òsókè.
That means pé
That the prophet
Àyà Al-Qur'ani.
Aisha, ìgbà tí Muhammed bá sùn, kò tí ì mọ, kò tí ì mọ nǹkan kan tó ń
Ó yá.
That the prophet married her when she was 6 years old
jọkùnrin kò dó
Muhammadu fẹ́ Aisha nígbà tó wà lọ́mọ ọdún 6.
and consummated his marriage when she was 9 years old.
Ó dẹ̀ bá a sùn nígbà tó wà lọ́mọ ọdún 7. So ẹ àti àfa, ẹ lè ṣí máìkì yín, ẹ má ẹ máìkì àti lọ jìnnà tá à ń lọ náà ni.
Islam said,
Àfa, ẹ lè ṣí máìkì yín.
Ọ̀yà, mo ti sí báyìí o. Kí lẹ fẹ́ kí n sọ?
So kí lẹ fẹ́ sọ lórí ẹ̀? Ṣẹ́yìn mọ iye ọmọdún tó fẹ́ Aisha?
Olówó Èkó, mo fẹ́ kí wọ́n sọ gbogbo ẹ iṣẹ́ mọ̀ mi ì fẹ́ kí ẹnìkan interrupt tí máa ń sọ̀rọ̀ ọ̀tán.
Ẹ máa gbọ́ ẹ mi ní tajẹ́tì máa pa máìkì bọ̀ ẹ̀yin ṣẹ́yìn lè fún wa pé ọmọ 20 years ló fẹ́, 30 ló fẹ́, mo ti pa máìkì, ó yá.
Ẹ̀hẹ́n, ṣé kí wọ́n olówó Èkó, pẹ̀lú ohun tí ẹ tẹ́ ẹ mú wáyé, ṣé kí n sọ ohun tí mo fẹ́ fún yín? Ẹ sí máìkì kẹ̀kàn sọ fún mi pé ṣé kí n sọ ohun tí mo fẹ́ fún yín?
Ẹ gbóhùn sókè.
Ohun tí mo fẹ́ fún yín, tí mo fẹ́ lọ́dọ̀ yín ni wípé ṣé ẹ rí gbogbo àdìsí tẹ̀ mú wáyé, gbogbo ọ̀rọ̀ tẹ̀ mú wáyé, mi ì sọ pé gbogbo tẹ̀ sọ yìí kò rí bẹ́ẹ̀ o. Áyà Àlùkùránì ni mo wá fẹ́, mi ò wá fẹ́ àdìsí báyìí.
Ok, ó yá. Tẹ́ bá jẹ́ pé yẹn la fẹ́ lò, tó túmọ̀ sí pé ẹ máa gbọ́, tó bá jẹ́ pé yẹn la fẹ́ lò, ṣé Muslim tí ó kì í gbà ní sílẹ̀ yín, ẹ dá mi lò?
Ọ̀ya, thank you. Ah, Muslim tó ń gbà àdìsí ni mí, ṣùgbọ́n Muslim tí àdìsí
So kí wàá lẹ wá tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe máa ń ní ẹ bá ń gbà àdìsí, ẹ máa gbà.
Ok, kí wọ́n wá sọ fún yín pé Muslim tí ò kí ń gba àdìsí tí ò bá ti bá ń tí Àlùkùránì sọ mu lèmi.
Ó ti àsí ọ̀rọ̀ nìyẹn. Tó bá jẹ́ Muslim tí ò ń gbà àdìsí, màmá pé kì í gbà bọ́tẹ́ bá ti máa ń gbà.
Ok, ìgbà àdìsí ọ̀tán, ìgbà àdìsí.
Ok, ó yá, ìrun pípé, ìbò lẹ ti rí ìrun pípé? Ẹ mú jáde fún mi nínú Kùránì.
Ah ah, ó pọ̀ gan ni.
Ẹ mú jáde fún mi nínú Kùránì, ó tẹ̀ ti dà bẹ́ẹ̀, ó yá.
Olówó Èkó. Ṣé ok ok Inú àdìsí lẹ ti rí ẹ àmọ́ olówó Èkó, ṣé kí wọ́n á ṣàlàyé ọ̀rọ̀ fún yín?
Ìyá ìrun pípé, ẹ mú jáde fún mi nínú Kùránì.
Mo tí mo sọ pé mo fẹ́ kẹ́ni yìí tú àyà ìtàn.
Ẹ má ṣàlàyé, ẹ kàn mú jáde fún mi nínú Kùránì.
Ẹ dúró, ẹ dúró, olówó Èkó, olówó Èkó, ṣé kí n tí mo sọ pé mo fẹ́ kẹ́ni yìí tú gbogbo àyà tí wọ́n gbogbo àdìsí tí wọ́n fẹ́, mo fẹ́ kán tú tán.
Àfà. Ṣé mọ̀ pé èmi mọ ẹ máa gbọ́, ẹ mọ̀ pé èmi mọ Kùránì àyà tí màá mú wá nínú Kùránì fún yín, Súrà Talak, Talak ni màá mú wá fún yín, bọ̀ mi tí ì fẹ́ lọ bẹ̀.
Ṣé tí bá ní kí n máa sọ kéékèèké báyìí? Olówó Èkó, olówó Èkó, tí n bá ń sọ tí n bá ń sọ àwọn nǹkan yìí lọ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ máa sọ wípé mò ń pa irọ́ ni.
Ẹ ní sọ́dọ̀ ẹ̀kọ́ kan ní sùúrù, ẹ máa mú jáde fún mi àyà tàbí máa fẹ́ pè ń sí. Òkè mi ṣe Muslim sí, mo dẹ̀ fẹ́ pè ń ṣe máa lọ máa mú àyà ẹ̀yọ kan wá fún mi bí ẹyọ kan ibi tó ti máa fi pè ń àṣàdó alá tí máa pè, mo fẹ́ ẹ máa mú jáde fún mi nínú Kùránì bó ló wà.
Olówó Èkó, ṣé kí wọ́n ẹ wá máa gbọ́ o, ẹ má da nǹkan ìpapọ̀ o, ẹ má dàrú o. Ọ̀rọ̀ méjì ni. Ṣé kí n yànnà lọ́rọ̀ méjì yẹn fún yín?
Ẹ ti ń jẹ́ ká máa lọ bò míì.
Kò lọ́gùn, ẹ̀yin lẹ̀ ń fàgùn, kò ní tí ò lọ́gùn rárá ni. Ṣé rí bẹ́ẹ̀ ṣe mú àwọn àdìsí wa?
Olówó Èkó máa yóò ní nǹkan kan tó fẹ́ sọ, kò ní anything. Kẹ mú Quran fún bó ṣe máa sọ nìyẹn, kò ní nǹkan tó fẹ́ sọ.
Àkàrà ogun Mi ní tí mo fẹ́ sọ.
Àwọn tó mọ̀ pé àwọn ní nǹkan tó fẹ́ sọ.
Ṣé rí Ok, mi ní. Ṣé rí
Yes na nǹkan tẹ́ béèrè mo sọ fún yín, nǹkan tẹ́ béèrè mo sọ fún yín pé kí ẹ̀mí ti gbọ́, àmọ́ tí tó wá gbà fún yín, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ gbà ní sí irun pípé, ẹ mú jáde fún mi nínú Quran kí lè mọ̀ pé òótọ́ irun kì í ní àdìs.
Tí màá ok Tí màá ti wá mú ìrun pípè fún yín wá nínú Kùránì nísìnyí.
Ó túmọ̀ sí pé àmọ́ àdìs àti Quran lè máa lẹ̀ ń lò la máa lò náà ni.
Ṣé rí, ṣé rí àwọn àdìsí tẹ́ ẹ mú wá yìí, ṣé rí ọ̀rọ̀ alukoran àtàdìsí wọ́n yàtọ̀ sí nǹkan náà ni wọ́n o. But ṣé rí irú yín báyìí, irú yín báyìí, ẹ̀rọ ẹgbẹ́ ẹgbẹ́ olówó Èkó, irú yín báyìí.
Ok, imam, ó yẹ jẹ́ wọn ẹ jẹ́ kí mi ràn yín lọ́wọ́. Tá a bá lọ sínú Quran sí ẹni sùúrù, ká tó lọ sínú Quran, imam, imam, mo fẹ́ lọ sí Quran pẹ̀lú yẹn ní sùúrù. Tá a bá lọ sí Quran, tí Quran bá sọ pé kí wọ́n kọ kọ́kọ́ kọ́ ìyàwó lẹ̀, tó bá dẹ̀ sọ pé àti ọmọ kékeré tí ò ti ṣe nǹkan oṣù, ṣẹ́ ti gbà báyẹn ta tó lọ mo fẹ́ kọ́.
Ẹ máa gbọ́ o, kọ́kọ́ kọ́ ìyàwó lẹ̀ àtọmọ eke tí ọmọ eke tí ò tí ì.
Ẹ Ẹ tó bá wá sọ ń bẹ̀ pé tó sọ pé àwọn tó máa kọ́ lẹ̀ o, àwọn àgbàlagbà tí ò ṣe nǹkan oṣù mọ́ torí pé wọ́n ti dàgbà, àti ọmọdé tí ò tí ì máa ṣe nǹkan oṣù, ẹ ní sùúrù, àti ọmọdé tí ò tí ì máa ṣe nǹkan oṣù àtàláboyún, oṣù 3 ẹ gbọ́dọ̀ fi dúró fún wọn.
Ọ̀rọ̀ ẹ á máa gbọ́ o, olówó Èkó, tí máa sọ fún yín pé kẹ́ ẹ lọ bẹ̀ pé mo fẹ́ kà fún yín.
Tá a bá mú yẹn wá kọ́, ṣe máa gbà?
Mo mọ tí mo mọ bí tẹ́ fẹ́ lọ. Tẹ́ bá lọ bẹ̀ tí máa ń sọ pé kẹ́ ẹ lọ bẹ́ẹ̀, wá já pé mi mọ tí mò ń sọ nìyẹn.
Ṣé máa gbà kí lọ mú wá?
Tí bá ní kẹ́ ẹ lọ bẹ̀, ayé Àlùkùránì tó sọ ń pa ẹ̀.
Ṣé kí n mú wá? Ṣé kì í mú wá sẹ́?
Ẹ mọ̀ mọ́ wa torí mo mọ bí tẹ́ fẹ́ lọ already.
So ọmọ aládé, ẹ bá mi ṣí Quran sixty five four.
Ọ̀rọ̀ ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ọ̀tọ̀ nínú ìdájọ́ Islam. Ẹ mọ̀ nípa ìdájọ́ Islam yìí tẹ́ ń sọ yìí.
Ọmọ aládé, ẹ bá mi ṣí Quran sixty five four.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀ ní kò papọ̀ mọ́ tẹ́ ń sọ yẹn.
Ó papọ̀, ṣùgbọ́n ọmọdé náà lànà bí ìfẹ́.
No, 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 no.
Quran yẹn náà sọ̀rọ̀ ọmọdé.
Irọ́, olówó Èkó, kò papọ̀ mọ́ra wọn.
Ah,
Ẹ má da nǹkan yìí pọ̀.
oh God.
Àbòsí ni gbogbo ohun tẹ́ ń sọ yìí, kò papọ̀ mọ́ra wọn.
Ah, ah, àfà, àfà.
Àbòsí ni. Ẹ jẹ́ kí á sọ tí ń jẹ́ fact. Ṣe rí tí ok, Yorùbá ni gbogbo wa.
Ẹ dúró. Ẹ Imam, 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 kò sí kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ríà nù Quran.
Irọ́ àkàrà ogun, àkàrà ogun, ẹ mọ ẹ jẹ́ kí olówó Èkó bá mi ta.
Imam, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Olówó Èkó, ní tí mo fẹ́ sọ fún yín ni pé Yorùbá ni gbogbo wa.
Ẹ ní sùúrù. Imam, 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 Imam,
Yorùbá lèmi náà, ọmọ Yorùbá ni mí. Tẹ́ bá sọ pé Ìlọrin àbí nǹkan kan, mi ì sọmọ Ìlọrin.
Imam, imam, ìyẹn kọ́ ìyẹn kọ́ la fẹ́ wá discuss bí.
Ọmọ Ìbàdàn gangan òní mí. Ṣé
Imam, tẹ bá sọ pé òfin Quran, òfin ni nínú Quran, pé nǹkan tẹ́ ń sọ yẹn tó lóye kò sọ yẹn ń pòfin ní pé wọ́n Ẹ ní sùúrù náà.
Ó yàtọ̀ sí tí wọ́n ń sọ ọ̀tọ̀. Ó yàtọ̀ sí tẹ́ ń sọ yìí pé
So ẹ wò imam,
Ẹ ní sùúrù.
ànábì fi ọmọ ọdún 7 ọfọmọ ọdún
imam, ó yẹ ká kíní ẹ̀ka
Ṣe
wáyé tẹ́ máa da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, kò
kẹtù fún wa. Imam,
ẹ
papọ̀ náà, kò papọ̀.
imam, ẹ̀ka ẹ̀ka kíní kẹtù fún wa. Ní ìṣọ́ pé imam gan ni wọ́n ti kà lárúbáwá látàárọ̀. Ẹ̀ka kíní kẹtù fún wa.
Ok, mi kálábáwá láta, màá sọ wá kálábáwá fẹ́ni tí ò mọ lábáwá.
Mo ti gbọ́, ó yẹ ẹ̀ka kẹtù.
Ẹni tẹ́ ẹ gbé wálẹ̀ kan, òun ló mọ̀ pé bóyá ìmáàmù ni mí àbí kì í ṣe mọ́.
Ẹ fẹ́ ní ẹ lè imam ẹtú kíní.
Òun náà dẹ̀ mọ̀, mo dẹ̀ ti ṣàlàyé fún un, so mi ní láti mọ á wáyé tí máa mọ sọ̀rọ̀ fẹ́ni tí ò mọ nǹkan kan.
Imam, imam, ẹtú. Ó yá, mo ti gbọ́, ó yẹ ẹ̀ka kíní.
Mi ní láti kà fún yín.
So àṣírí ti tú ń sìn ẹ̀mí ọmọ ọba, ó yẹ jẹ́ ká kà á. Àṣírí ti tú èyí ẹni. Ẹ ti fẹ́ lulẹ̀ lẹ́lẹ́kejì báyìí nìyẹn. Ó yá, ọmọ aládé, yá. Ọmọ aládé, ṣé ọmọ aládé wà ńbẹ̀?
As for your woman past the age of menstruation.
Irọ́, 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 irọ́. Arabic ni wọ́n ní kẹ́ka, òun ò ní kẹ́ka English.
Kí ló dé? Ẹ má kà á lọ, ọmọ aládé, ẹ má dá wọn lóhùn.
Irọ́, Arabic ni.
Ta ní Ọmọ aládé, ẹ gbóhùn sókè.
Arabic báwo? Ṣé nǹkan tó àmì ló gbọ́ Arabic ni? Ṣé ìyẹn ó jẹ́dẹ̀ ìlú mi ni?
Ọmọ aládé, ẹ gbóhùn sókè, ẹ má dá fún ẹ lóhùn.
As for your woman
Fún àwọn obìnrin
past the age of menstruation,
Àáfàá kò sọ̀rọ̀ ń bẹ̀, olówó Èkó.
in a case you don't know,
Ẹ ní sùúrù náà, ìmáàmù, ẹ kà á lọ.
Irọ́, ẹ máa tì í, màá máa sí ẹni kí wọ́n ka.
in a case you don't know,
Fún àwọn obìnrin tí wọ́n ti kọjá nǹkan oṣù, tí wọ́n torí pàgbà ti dé, tí ẹ bá mọ̀,
Àní ẹ̀ka Arabic ẹ̀, ẹ̀ka Arabic ẹ̀ tí n bá ti mú Arabic ká ẹni kó ka
in case you don't know,
tí ẹ bá mọ̀,
Arabic.
their waiting period is 3 months,
àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù 3.
And those who have not menstruated as well.
Fún àwọn ọmọ kékeré, àwọn ọmọ píníṣín tí wọn tí máa ṣe nǹkan oṣù náà, àsìkò àti dúró fún wọn náà ó jẹ́ oṣù 3.
As for those who as for those who are pregnant,
Àti fún àwọn tó lóyún o,
their waiting period end with delivery.
Àwọn yẹn tí wọ́n bá ṣe bímọ ni àsìkò wọn tó o. Ṣẹ́mọ́ ẹni tẹ́ bá fẹ́ lọ ka áyà yìí, ó túmọ̀ sí pé kí ọkọ kọ aya sílẹ̀, ọmọ kékeré tẹ́ fẹ́ tí ò tí máa ṣe nǹkan oṣù náà,
And
Olówó Èkó, olówó Èkó, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan last ní pé gbogbo ẹni tó wà ní comment section àti àwa tá a wà ń bì, Ọlọ́run ó dájú ẹnì kọ̀ọ̀kan wa.
ẹ lè kọ sílẹ̀. Mo wà pẹ̀lú yín.
Sàlámù alaykum. Ẹ jẹ́ kí n kú ń bì. Ó dàbọ̀ o.
Yà ẹ mọ̀ pàṣẹ yìí ti tú already.
Àṣírí máàmù ti tú, business ti liquidate, business ò tà mọ́.
Àfa ti sá.
Wọ́n ní sọ lábúrò tí wọ́n pa ẹ̀.
Àfa yẹn ò ní òótọ́ kan báyìí lẹ́nu. No, àfa yẹn ń pa irọ́. Àfa yẹn ò ní òótọ́ lẹ́nu. Òótọ́ ẹyọ kan báyìí kò sí lẹ́nu àfa yẹn. Òótọ́ ẹyọ kan báyìí kò sí lẹ́nu.
Àfà àfà.
Irọ́ ti jàrá bẹ̀ ẹnu.
Mo ti sùn wọ́n jí mi ní bàbá àfà ìfẹ́ máa bá kára fún mi.
Because ẹ ṣé máa ń ṣẹlẹ̀? Olówó
Àfa tó bọ́ta yìí, irú wọn ló máa ń pa àwọn ọmọ wọn.
Mo wọ́ bàbá ti sùn ní o.
Olórí burúkú tó ti ya wèrè àfa tó bọ́lẹ̀, ó ti ya wèrè rí.
Bàbá ṣẹ̀ta jí mi.
Olówó Èkó, ṣe mọ̀ pé
Tó tó lò
Kò
inú òkú ẹ̀sìn Islam márùn-ún tán ni wọ́n pọ̀ ní Islam.
sí ẹ̀fọ́. Ẹni àwọn àfa ọmọ olúwo ni ná.
Ànábì ò ṣe kankan ní gbogbo ẹ̀.
Nínú gbogbo òpó yẹn.
Ayé ànábì ò ní dáa bí tó bá wà, kò ní dáa fún ẹ Muhammadu.
Inú òkú ẹ̀sìn Islam tán ni wọ́n ń ṣe, ànábì ò ṣe kankan ní gbogbo ẹ̀.
Allah ayé ẹ̀ máa bàjẹ́.
Muhammadu.
Ànábì ò lọ sí Mẹ́kà o. Ànábì ò sì kírun. Ẹni márùn ló pọ̀ ẹ̀sìn Islam.
Ànábì ò kírun yẹn. Ànábì lọ sí Mẹ́kà, but mi mọ̀ bóyá ó kírun. Ànábì kó ẹrú, ó lọ kó ẹrú.
Kò ṣe tawaf, Kò tawaf, kò lọ Mẹ́kà.
Èmi ò tiẹ̀ mọ̀ yẹn, but ànábì kó ẹrú lọ sí Mẹ́kà. Ó kó ẹrú.
Ó lọ jà ní, ó lọ jà ní, ó lọ jogún, lọ jí pátákó pa náà ni.
Ó lọ jíyàn. Ó lọ jà bẹ́ẹ̀ ni. Inú ṣé bẹ́ẹ̀ ló ti jẹ́ apá ni olóyè kò lè sọ yẹn, mi ò mọ̀ o. But ànábì dé Mẹ́kà. So historically, ànábì dé Mẹ́kà. Wọ́n lè kó Mẹ́kà tó dé wípé wọ́n ní pé gbájú ẹ̀ ni ó ti láìkò gbòjù, kò sí nǹkan tó lè kókó bọ̀. So àwọn yẹn wá wò pé kó máa bá wọn.
Mẹ́kà tó lọ, Mẹ́kà kó lọ náwó lọ ṣerú nǹkan tó ń ṣe ní Mẹ́kà sí.
Àwọn bẹ́ẹ̀ ni ẹni ẹ bàbá Ọmọládé, àwọn yẹn nǹkan tó ṣe lóun kó Mẹ́kà, wọ́n kò bá àmọ́ lọ́wọ́ bí wọ́n máa lọ kókó bá àwọn àkúnmí wọn ló ní nídìí, a máa bá àwọn ẹran wọn sùn, a máa jí pátá wọn. So wọ́n lé kúrò ní Mẹ́kà, wọ́n lé lọ sí Mẹ́dínà.
Ẹjẹ́ ìṣẹ̀lẹ̀ máa mọ̀ wọn àkàrà ẹ lọ́ máa mọ̀ àyà díẹ̀ díẹ̀ díẹ̀. Mo ní sùn wọ́n jí mi pé kí wá ní àfáà yẹn ní ó ní gbogbo àwọn tó kún gbé kùnrin àjáde ti lọ sùn ó yá ó yẹ jẹ́ àjọ máa ṣe.
Ó ti rí pé àwọn ò mọ Kùránì ni. Ó rí pé àwọn ò mọ Kùránì.
No, bẹ́ẹ̀ kọ́, ó kàn ní àwọn tó ń gbé sókè, ó ní wọ́n ti lọ sùn, ó ní ó yá ó yá yá ń sìn ní àti yá.
Ó rí pé àwọn ò mọ Kùránì. Ó fẹ́ ó fẹ́ kó mi láyà jẹ́ pé torí mi ò mọ Kùránì dáadáa.
Ọ̀rọ̀ ará bí yẹn ó tún ní wọ́n lọ sanwó fún yàn kan ìgbà tó bọ́n ṣe gba owó tó ń ba bàbá wọn jẹ́ ni.
Ó lè pẹ́ ká gbá àdìtì àdìtì tí ó sọ pé ẹ̀sìn Islam ẹ̀sìn àjòjì, ṣé ká gbá àdìtì yẹn jáde?
Ẹ tó ní Islam máa wà kọ́ bó ṣe wọ́n náà ló ṣe máa lọ.
Ẹ wo, èmi gan fẹ́ lọ sùn. Mo fẹ́ ṣe báwọn tó kù. Olúwẹ̀kọ̀, ẹ ṣeun gan.
Ókè náà gbogbo àwọn tó gbé sókè bí ó ti sùn, ms náà ti sùn.
Níbo?
Ms ti sùn, Àkànbí ló bá ti sùn.
Ibo ló ti sùn?
Mẹ́ta ti sùn, ìyá wa Àríkẹ́.
Ìbọn ló ti sùn kó jágbọ́n jàre, wọ́n fẹ́ yọ àwọn èèyàn.
Mi ò sùn o.